I'm going to put an eye on her face now, and I'm going to submit it to the estate, and I'm going to submit it to the estate security. If you want to come and do your job, you do your job, but you don't bring an 11-year-old girl as early as 4:35, 6 for child labor. Do we understand that? Do we understand? I'm not going to listen to your predicaments today. I can give you time to listen to your predicaments, but don't ever bring this girl out. Drop the broom, go and sit down there. Sit down there. Until you're done, then you can go back home with her. Is that okay? Yes. You come here how many times a day?
It's Monday to Saturday.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Saturday.
Okay. So that means that peradventure, I might still jam her again. Right?
It's only during the holidays, but she's going to school.
Okay. Good morning. Okay. She's going to school.
Yes, because today is public holiday, that is why she followed me.
So who is supposed to stay with her at home?
She's supposed to stay with her younger ones.
How old are the younger ones?
8 and 6 years.
So who is staying with them now?
It's my husband.
Your husband is staying with them at home. Okay, so why are you here? Why did you come all the way from Oworo to Ikoyi to be sweeping by 5 a.m.?
It's someone that connected me to the work. So,
Okay, so it's a job that pays you.
yes, sir.
Okay, so very well. That means there's no issue. So if that be the case, she's not part of this. Okay? Child labor is wrong. You can tell her to sweep the premises where she lives, your house, the living room. That's training. But not you bringing somebody all the way from Iyana Oworo to Ikoyi to come and be sweeping is not allowed. Okay, madam? If you try it again, if I see her, that's the last day you will see your daughter. We're going to take her into custody where she'll be properly taken care of. Because I want to assume that you cannot afford to take care of this child. That's why you're exploiting her now. Do we understand that? Thank you.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ má bínú, ẹ̀yin èèyàn, pẹ̀lú nǹkan tí mo wọ̀ yìí, ooru ti ń mú, so aṣọ ò ṣe é dì mọ́ra mọ́. Mo rò pé rí fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo lo fídíò yìí nítorí wípé ojú ọmọ yẹn ti wà ń ta already. Kò sí nǹkan tí èèyàn lè ṣe sí i. Àmọ́ mo fi àsìkò yìí bẹ̀ gbogbo yín, ẹ yé gbójú ọmọdé síta mọ́. Kí ló dé tẹ́ ẹ̀ ní respect fáwọn ọmọdé? Why tẹ kò ṣe máa gbójú máa gbọ́? Àwọn bàbá rẹ̀ sì fún lóyún. Òun rèé, ọmọ náà rèé tí bàbá rẹ̀ fún lóyún. Ọmọ ọdún 8 rèé tó lọ jalè nílé apènà. Ojú rẹ̀ rèé. Ọmọdé, ṣé ẹ ní respect ni? Ẹ kọpọlọ ni? Kí ló dé tẹ́ ẹ ní respect fún ọmọdé, fún minor? Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ó bá jẹ́ pé ibi tí wọ́n ti respect minor lẹ wà, ẹ ti ṣi èrè, wọ́n ẹ ti ṣẹ̀wọ̀n. Ẹ ní respect fún minor, kò sí nǹkan tẹ́lẹ̀, nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, ẹ ní gbájúmọ́. Nígbà tẹ́ bá ní kí màmá ẹ má bá kó má mú ṣiṣẹ́, tó dẹ̀ jẹ́ pé single parent ni màmá ẹ, tó ń estate tó fẹ́ report fún, ìjọba tó fẹ́ report fún, oore wo nípa wọn ṣèdí estate tó máa report fún yẹn, kọ́ọ̀pù gàrí mélòó náà ti fún obìnrin yìí? Ìwọ gọ́gọ́ tó fẹ́ report, help wo ló lè ṣe fún obìnrin? Ṣó lè gba ọmọ yẹn lọ́wọ́ obìnrin kó bá gbé dé yunifásitì? Ṣó lè bá wọn sanwó ilé? Help wo ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́ ṣe fún ẹni tó fẹ́ lọ report ẹ̀ nínú estate? Ṣé tọmọ obìnrin yìí bá lọ kọlẹ̀kùn ilé ẹ̀, ṣó lè fún ní kọ́ọ̀pù gàrí kan àbí kọ́ọ̀pù omi kan? Ṣé tí ọmọbìnrin yìí tó bá lọ jalè, ṣé wọn ò ní lọ gímọ lórí? Ẹni tí ò bá lè dóko, tí ò lóbò tó fẹ́ tà, á lè ṣiṣẹ́. Irú obìnrin yìí, ẹgbẹ́ ẹ wà lára ibi tó ti ń ta òbò. Irú obìnrin yìí, ẹgbẹ́ wa, ọmọ tí mo gbé wá tán rán lọ sí Libya kò ju ọmọ yìí lọ. Bẹ́ẹ̀ ẹni ẹlẹ́ni fa ọmọ ẹ̀ bá òbò, ó fi ọmọ ẹ̀ ṣiṣẹ́, wọ́n jọ ń ṣiṣẹ́ tọ́jọ́ máa jẹun. Èmi kò sí nǹkan tó bàdí bẹ́ẹ̀. Ọwọ́ má fún mi, má gbà tọwọ́ mi. Tẹ́ ẹ̀ bá ní nǹkan tẹ́ fi lè replace nǹkan tó ń ṣe, ẹ má gbà yìí tó ní lọ́wọ́ ẹ̀. Tí èèyàn bá máa gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé, á fi pupa tàn jẹ. Apart from that, ẹ̀kọ́ tó kọ́ àwa tí mo dẹ̀ mọ̀ kán máa kọ́ ìwọ náà bẹ́ẹ̀ tó ń òun ni òun là ń jẹ lẹ́nu, òun la lè fi kọ́ ọmọ. Obìnrin tí ò bá ṣiṣẹ́, ọmọbìnrin lélẹ̀ jẹ́ kó fa ọmọ ẹ̀ bòbò, kó mọ̀ pé iṣẹ́ lèèyàn fi ń jàre ìṣẹ́.
Àìníṣẹ́, àìkáwọn ìyá kọ́ máa fọmọ wọn bòbò, òun lẹ ṣe ló ń fà á tí àwọn ọmọ kéékèèké mu kólòs, àwọn ọmọ kéékèèké obìnrin tí wọ́n ń ta òbò. Ṣebí kan ló send ọmọ ẹ̀ lọ sí Libya tí mo gbé jáde níjẹta. Kò sí nǹkan tó bá nínú nǹkan tóbìnrin yìí ṣe. Ọmọ yìí téèyàn bá dẹ̀ rí, kò ju ọmọ tí ìyà ń jẹ, ara ẹ̀ balẹ̀. Next time tó bá dẹ̀ fẹ́ sọ, kò yẹ kó gbé kámẹ́rà sójú ẹ̀. Ó dẹ̀ máa wá gbé kámẹ́rà sójú ẹ̀, kò yẹ kó máa sọrú ọ̀rọ̀ yìí lójú ọmọ níbi tí màmá ẹ̀ wà. Bí ìgbà tó fẹ́ jẹ́ kọ́mọ yẹn grow wings, ìwọ gọ́gọ́ ó fẹ́ wà lára àwọn tó fẹ́ pé kò fẹ́ kọ́mọ yẹn gbọ́ràn. Tó bá tiẹ̀ wá ní any concern, ó yẹ kó pe màmá ẹ̀ sẹ́yìn ni pé màmá, báwo lẹ ṣe ń ṣe, báwo lẹ ṣe ṣe. Tó bá ní ẹ̀pù tó lè ṣe láti lè fún wọn ní ìrọ̀rùn, wàá ṣe fún wọn. Bẹ́ẹ̀ nǹkan tó ò bá ní tó fẹ́ fún wọn, kí ló fẹ́ gbà yìí tó ní lọ́wọ́ fún? Kò síye tó lè fún màmá yìí, àfi tó bá lè bá rán ọmọ jáde school, tó ń sanwó ilé wọn, tó dẹ̀ dá wọn lókoòwò. Okòwò gan mélòó ló ń survive níbi tẹ́ wà? N tó bá ní ẹ̀kọ́ téèyàn bá ní lèèyàn fi ń kọ́ ọmọ ẹ̀. Apart from pé bóyá ó fọmọ yẹn ṣiṣẹ́, ọmọ yẹn jọ ń ṣiṣẹ́, jẹ́ kó kọ́ ọmọ ẹ̀, ọmọ obìnrin ni. Àwa náà ṣe fọ́mọ ká tó káwọn ọmọ wa wá bí. Ìyá ṣe fáwa náà. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe fún wọn máa tó ó lè bí ẹni lé olówó, bó máa níbi tí wọ́n ti tó máa ti kọ́ ẹ̀kọ́ tó in a hard way lọ́dọ̀ àwọn òbí. So ọmọbìnrin ni, tó bá dẹ̀ rí àwọ̀ ọmọ yìí, àwọ̀ ẹ̀ ò ṣá o, kò jọ ọmọ tí yà ń jẹ o. Tẹ bá ní nǹkan tẹ lè fi fún màmá ẹ̀ ní rọrùn, bí a bọ́ ṣe ń jí ní 4:30, kó máa jí ní 6, bọ̀ fílẹ̀, jẹ́ kí ìyá ẹ̀ máa so mọ́dì bó ṣe ń so mọ́dì, kó fọ̀nà iṣẹ́ kọ. Ọmọbìnrin ni. Gbogbo nǹkan tó wà ń tà ń sìn, àwọn ọmọ recharge card, àwọn ọmọ gen 2K, àìlè ṣiṣẹ́ ló fà á tó fi ń ta òbò. Àwọn aṣẹ́wó ti dé ọmọ àpò tòbò jẹun. Jẹ́ kí ó fi iṣẹ́ kọ́ ọmọ ẹ̀. Ṣe bó lọ́mọ ọkùnrin, orí pé ó di ọmọ ọkùnrin, ọmọ ẹ̀ obìnrin ló so mọ́ kele. Àwa yìí ó máa jí wa láago 4, a máa kọ́kọ́ lọ drop ọjà sí Lagos Poly ká tó padà lọlé lọ múra school. Tá a máa tún ṣubú, mo tún ṣubú sínú gọ́tà níjọ́ kan pẹ̀lẹ́rú ńgbà tínú bí mi, apá yẹn sì wà lára mi dọ̀la. Tí àwọn ọmọ mi ò bá bá iṣẹ́ lọ́wọ́ mi, nǹkan táwọn ọmọ tèmi ń ṣe fún mi sí, èmi ò tí ì máa ṣe fún ìyá mi nígbà tèmi wà ní èjì wọn. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń kàwé ni. Tó ń kò sí nǹkan tó bad nínú nǹkan tóbìnrin ṣe. Tó bá tẹ̀ wá rí pé ó bad, à ń tojú oníkà mẹ́sàn-án kà, kò ń ṣe ojú ìyá ẹ̀. And again, ẹ má máa gbé kámẹ́rà sójú ọmọdé mọ́. Ìgbà tó tún fẹ́ lọ ṣe apology, ó tún gbé kámẹ́rà sójú àwọn ọmọ yẹn, kó dáa. Ẹ̀yin yìí ló yẹ káwọn èèyàn máa kọ́gbọ́n lára wọn nípa bó ṣe ń treat minor. Eléyìí kò ṣe pé ó fìyà jẹ, torí wàá rí pé ọmọ yẹn kò ọmọ yẹn jẹ́ kó mọ ibi tí màmá ẹ̀ ti ń rówó tó fi ń bọ. Toró lè jẹ́ single parent tó jẹ́ pé òun nìkan ló ń tọ́jú ọmọ ẹ̀. Jẹ́ kó appreciate nǹkan tí màmá ẹ̀ ń ṣe. Irú èmi, gbogbo nǹkan tèmi ṣe fáwọn ọmọ mi, mo jẹ́ kó mọ ibi tí mo ti ró, mo jẹ́ kó mọ̀, nítorí ẹ̀ á lè ọmọ yẹn á lè mọyì ìyá ẹ̀. Àìmọye ẹgbẹ́ ẹ̀ tán ti fọwọ́ ro lọ́mú lábẹ́ staircase, tó ti mu colos, táwọn bọ̀dá ti ń fún wọn ní ₦1 dó wọn kíkà bọ̀ wọ́n lóbò. Eléyìí wá ẹ rí para ìyá yẹn balẹ̀ ni. Ibi ìyá yìí gan, àìmọye irú ilẹ̀ tí ìyá yìí ń gbá, obìnrin ẹgbẹ́ mi ò lè ṣe é. Wọ́n á sì lọ máa tọrọ recharge card, tọrọ kinní kan tó máa fi igi rì wọ́n nífùrọ̀. Tóun kò sí nǹkan tó bad. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe ayé ìrọ̀rùn fún, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ fún, ẹ má gba nǹkan tó ń ṣe lọ́wọ́ ẹ̀. Ẹ dẹ̀ fílẹ̀ bó ṣe ń manage ìgbésí ayé ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn mọ iṣẹ́ ṣe. Ṣó ti yé yín? Ìlú ìtẹ́ bá fẹ́ fara wé ìlú ìpé minor, àwọn ọmọ ń gbowó lọ́sẹ̀ọ̀sẹ̀. Owó wo ni ìjọba ń fún wọn lọ́sẹ̀ọ̀sẹ̀ lórí ọmọ? Àwọn ọmọ mi gbowó tó fi pé 18 ni wọ́n ń gbowó lọ́sẹ̀ọ̀sẹ̀. Báwọn ọmọ ò bá ṣiṣẹ́ ń bí wọ́n níbi tó ti lọ ń gbowó. So kò tí sí provision fún nǹkan tó fẹ́ ṣe yẹn. Ìyá yìí jẹ́ kó rọra tọ́mọ ẹ̀, as long as tí kò bá fìyà jọmọ ẹ̀, kò sí nǹkan tó lè fún tó lè tọ́ṣẹ̀ tó lè tọ́yà, àfi tó bá ready láti tọ́ ọmọ yẹn, àwọn ọmọ ẹ̀ jáde, kó dẹ̀ fiṣẹ́ lé lọ́wọ́. Otherwise, ẹ jọ̀ọ́, ẹ má gbójú ọmọdé síta mọ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show, ẹ respect ọmọdé, ẹ má gbójú wọn síta mọ́, ẹ má gbójú wọn síta mọ́. Then pé eléyìí ìyá yìí o, bára ẹ ṣe balẹ̀, bára ọmọ yìí ṣe balẹ̀ yìí, ẹ bá fẹ́ ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́, bọ̀ kó sì lè máa jí ọmọ yẹn, bọ̀ kó má jí ní 4:30, bọ̀ pé kó má tọ́jú ọmọ ẹ̀, kó má fi ẹ̀kọ́ iṣẹ́ kọ́ ọmọ ẹ̀. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó tọ́ ọmọ ẹ̀. Bó ní kálukú ṣe tọ́ ọmọ ẹ̀, bó ṣe máa tọ́ ọmọ ẹ̀, kò sẹ́ni tó lè kọ́.